Ẹ máa gbọ́ o. Mọ́kàndínlá Hakeem sọ fún mi pé àmọ̀ tún ti gbàlejò kan lónìí, òní náà kọ́ ni.
Òní náà ni, bẹ́ẹ̀ ni.
Òní ni àmọ̀ tún ti gbàlejò kan lónìí. Mo ní àlejò kí wọ́n kó wá o. Mo ní kí làlejò kó wá o. Ó ní wọ́n máa wá ṣàlàyé pé lójú àlámọ́là ti rí àwọn bá bẹ̀rẹ̀ sí méjòjà o, àfi ṣàkó ló bá sáwọn jẹ lẹ́sẹ̀, à ń sáà bá fà á, ibi táwọn ti ń bá fà á lọ ni àwọn àbí bò tiẹ̀.
Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ń ṣe, mọ̀ pé ìrìn àjò ìgbéyàwó ní tó máa ń lágbára pọ̀ ni, tó túmọ̀ sí pé Ọlọ́run nìkan náà ló mọ ohun tí yóò padà tẹ̀yìn ìgbéyàwó jáde. Wọ́n ní kó tó di wípé ó kù bí ó kù sátà díẹ̀ káwọn àtìyàwó àwọn kí àwọn kọra àwọn sílẹ̀, ìní àwọn ti bẹ̀rẹ̀ sí ní lálàá àbàdì tó yẹ pé àfi káwọn bá ti fojú borun ní, táwọn bá ti lè fojú borun báyìí, táwọn bá ti dijú pẹ́rẹ́ báyìí, àlá ìtẹ́jọ́ mọ lé àwọn káàkiri lójú oorun ni o.
Ejò.
Yóò sì ṣá àwọn lójú oorun, bẹ́ẹ̀ ni. Kò tún wá ń ṣe ejò nìkan, kinní náà tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yún olóńgbò, olóńgìní, Mùsù náà tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Mùsù.
Mùsù náà ó tún dé imọ̀ tí ó tún wọ tí ó tún dé imọ̀ wọn lójú oorun. Ńgbà wọn lè bá wá mọ́, wọn ó sì wá rí àpá yẹn, torí bí wọ́n bá ti láàlá yẹn, wọn ó ti wá làágùn láti ojú oorun bí ìgbà tí yẹn bá ń drag nǹkan pẹ̀lú ejò àti olóńgbò. Wọn ó ti wá làágùn bí ìgbà tí yẹn bá yẹn jà níjàkadì tí wọ́n jọ ń jà lójú oorun. Gbà lè bá wa mọ́ àrè pé ah, kíní yìí tún ṣẹlẹ̀, kíní tí wá ń ṣẹlẹ̀ lemọ́ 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 lemọ́. Àmọ́ wọ́n tiẹ̀ kọ́kọ́ ń wò tẹ́lẹ̀ pé ẹ bóyá lásán ni. Àmọ́ ńgbà tó wáyá, ó wá di wípé ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí ní wú lóòótọ́, bí ìgbà tó yẹ pé tí ejò bá ṣàǹtàn tètè gbòòrò ẹ̀ jáde.
Ṣe sùúrù. Ṣé alàgbà yẹn ni òun bá sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni, alàgbà Wàsíù. Bẹ́ẹ̀ ni.
Ni òun bá sọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, wọ́n ṣàlàyé.
Wọ́n ṣàlàyé ẹ̀ bó ṣe ń sọ yìí.
Bẹ́ẹ̀ ni, wọ́n ṣàlàyé fúnra wọn.
Torí mo rí tẹnu ẹ̀ ń yọ̀.
Ah, wọ́n ṣàlàyé fúnra wọn. Ọ̀rọ̀ ẹlọ́rọ̀ ẹ̀dùn lẹ́nu mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ.
Kò dùn lẹ́nu ẹ̀ lọ ń sọ ló ń ṣe mọ́rẹ́mọ́rẹ́. Lọ ń sọ ní ṣe mọ́rẹ́mọ́rẹ́ bẹ́ẹ̀ ni kó sojú rẹ̀. Ọ̀dà, ẹ lọ sórí Facebook, ẹ lọ sórí Facebook, Lágelú FM Ìbàdàn, Lágelú FM Ìbàdàn 967, Lágelú FM Ìbàdàn. Ẹ lọ sórí Facebook.
Ẹ tọ́ ọmọ ọdún mélòó?
Bá a ṣe jọ ṣe sí ṣe kú mọ́ òbí dòdò Ní òye ń jù lẹ́ẹ̀rí ọ̀rìn.
Ẹ ti pé 50 àbí ẹ ti lé ní 50? Ẹ ti pé 50. Ẹni bẹ́ẹ̀ bá lálàá ejò ẹ ológbò nǹkan kan, wọ́n máa ń bù yín jẹ lójú àlá.
Kí ni tí à ń sọ? Alàgbà Wàsíù, kílẹ̀ kó ṣẹlẹ̀ o.
Ẹlẹ́dùmarè nìkan ló yẹ.
Báwo ni bó ló ṣe máa ń ṣẹlẹ̀ bí ejò yẹn bá ti wá bá yín lójú oorun tó bá fẹ́ bù yín jẹ lójú àlá?
Bí n bá pé 50.
Ẹ ti pé 50 àbí ẹ ti lé ní 50?
Ojú àlá.
Bẹ́ẹ̀.
Tó bá tí ejò yẹn bá ti kàn mí báyìí.
Ẹ ti pé Ẹni bẹ́ẹ̀ bá lálàá ejò ẹ ológbò nǹkan kan, wọ́n máa ń bù yín jẹ lójú àlá.
Ẹ lọ sórí Facebook o. Mo ti sọ fún yín, ẹ máa wẹ́ni tí ó lè sí Facebook, ẹ máa wá ẹgbẹ́ ẹ bẹ́ẹ̀ bá mọ̀ pé fóònù tí ò rí Facebook, ẹ wẹ́ni tí ó sí Facebook tí ẹ fi máa wò ó, ẹ wá sẹ́gbẹ̀ẹ́ kó lè yé yín dáadáa, kó lè yé yín dáadáa. Já padà bẹ̀rẹ̀ pẹ̀lú bàbá Wàsíù.
Mélòó?
Mo ti pé 50.
Ẹ ti pé 50 àbí ẹ ti lé ní 50?
Mo ti pé 50.
Ẹ ti pé 50.
Bẹ́ẹ̀.
Ẹni bẹ́ẹ̀ bá lálàá ejò ẹ ológbò nǹkan kan, wọ́n máa ń bù yín jẹ lójú àlá.
Bẹ́ẹ̀ ni.
Báwo ni bó ló ṣe máa ń ṣẹlẹ̀ bí ejò yẹn bá ti wá bá yín lójú oorun tó bá fẹ́ bù yín jẹ lójú àlá?
Bí n bá ti sùn ní ojú àlá, tó bá tí ejò yẹn bá ti kàn mí báyìí, tí mo dẹ̀ ti sùn lọ, tó bá ti bù mí jẹ, bẹ́ẹ̀ ni màá jí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ìyẹn máa ti mọ̀ ẹ́ pé oró ejò ó ti dé ara mi.
Ejò yẹn ti bù yín jẹ.
Bẹ́ẹ̀, ó ti bù mí jẹ. Ìgbà míì bá mo lè mọ wò ó, mo lè mọ wò báyìí pé kí n rọra lajú díẹ̀, kí n mọ wo ejò yẹn, màá wá máa gbọ̀n máa pé lóru yẹn báyìí, gbogbo ara mi bá á wet.
Ẹ ti làágùn.
Tó ẹ máa lágùn tó ẹ pẹ̀lú ọmọ bà mí pé yẹn fẹ́ lè tọ́ ara.
Tí o kí ló wá bí ti tẹsẹ̀ yìí sà?
Oró ejò yẹn náà ni.
Ejò tó bù yín jẹ lójú oorun, lójú àlá.
Ejò tó bù Tó bù mí jẹ lójú àlá yẹn, oró yẹn tí ò lọ.
Bóò lẹ ṣe àpòrò òjò yẹn ni sà?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àwọn tó jẹ́ lómi gan, wọ́n detect pé nígbà tí mo lọ sí hospital gan, wọ́n nígbà pé nǹkan tó wá ń bù mí jẹ, pé nǹkan yẹn ló affect Ẹsẹ̀ yẹn.
Oró ẹ̀.
Oró ẹ̀.
Àmọ́ ẹ sọ nǹkan kan fún mi lábẹ́ aṣọ pé ẹ lọ sọ́dọ̀ wòlíì kan náà tó bá yín sín gbẹ́rẹ́ sí ẹ̀gbẹ́ ibi tí ejò ti ń bù yín jẹ.
Ìgbà tí mo lọ sí ọ̀dọ̀ ẹni yẹn, ìgbà yẹn ti pẹ́, èmi àti ìyàwó mi a jọ wà. Ọ̀tọ̀ ni tí mo bá lọ iṣu ẹ̀gbẹ́ ẹ̀gbẹ́ bíbá yìí, ẹ̀gbẹ́ tí n bá sẹ́gbẹ́ ẹ̀gbẹ́ yìí mo bá lọ tí mo fi gẹ́ẹ̀tì bí oró ejò yẹn bó ṣe lè bọ́ta.
Ok, ńgbà tẹ́ débẹ̀ ni wọ́n rí i pé oró ejò yẹn náà pẹ̀lú ohun tí ó wà lágọ̀ọ́ ara yín.
Nígbà tí ẹ̀gbẹ́ yẹn tí mo bá lọ, so ẹni yẹn kàn bá mi ṣe, ìyẹn dẹ̀ lọ, nǹkan kan tí ì ṣe mí gbà yẹn. Bẹ́ẹ̀ tí nǹkan tí èmi fi gẹ́ẹ̀tì wípé à tóró yẹn fi lọ, torí pé mi bá ti kú gan. Nǹkan tí mo fi mọ̀ ní wípé à ejò wá bù mí jẹ, ó kù bí ó ṣe bọ́ sí ìta.
Ìyẹn oró ẹ̀ àbí bí ó ṣe bọ́ta?
Oró ẹ̀ bí ó ṣe bọ́ta, oró tó pọ̀ sí mi lára bí ó ṣe bọ́ta. Mo ní ibẹ̀ ni mo ti detect ti blade.
Ti bíléèdì.
The blade tí ẹni ẹ fi sí mi lẹ́gbẹ̀ẹ́ yẹn.
Tọ́n bá yín sín gbẹ́rẹ́ sẹ́gbẹ̀ẹ́.
Ẹ tó bá mi ṣe bí gbẹ́rẹ́ báyìí. Mo ní mo fi detect, mo wá ṣe báyìí.
Pé oró yẹn.
Ibì kan báyìí yòókù wá.
Ẹ má wulẹ̀ ha, ẹ má wulẹ̀ bo, ẹ má wulẹ̀ bo. Ẹ àdẹ́ni ẹ tún sọ pé ológbò náà máa ń bù yín jẹ náà ní ojú oorun náà.
Ológbò náà wọ́n jọ wọ́n máa ń wà.
Wọ́n máa ń pín síra wọn ni.
Wọ́n máa ń wà, wọ́n máa ń wà.
Ṣé ọjọ́ kan náà ni ológbò máa wá, ọjọ́ kan yẹn náà ni ejò náà tún máa wá bù yín jẹ lójú oorun?
No, kì í sọjọ́ kan náà. Bígbà pé kéèyàn rán àràn sí.
Àrànsí ni wọ́n pè é.
Àrànsí ni.
Taná sọ pé ó rán sí yín?
Wọ́n sọ pé nìkan ló rán sí bẹ̀ tí wọ́n sọ fún mi pé ọwọ́ ayé.
Ìyẹn àwọn ibi tẹ́ ń lọ, àwọn ibi tẹ́ ń lọ náà ti ń sọ bẹ́ẹ̀ fún yín àbí?
Bẹ́ẹ̀ ni.
Ọwọ́ ayé ní bẹ̀ lára yín.
Wípé ẹ pé ọwọ́ ayé ni ó wà ń bẹ̀. Tí wòlíì kan bá gbàdúrà fún mi nísìnyí, wọ́n á ní pé ọwọ́ ayé ni ó wà ń bẹ̀, pé wọ́n bínú mi gbẹ̀ tí wọ́n ò sọ ẹnì kankan.
Àwọn ò sì bá yín mọ́wọ́ ayé yẹn kúrò lára.
Wọ́n ò lè ṣe.
Wọn ò lè ṣe.
Ẹni tó gbàdúrà, ok, ẹni tó gbàdúrà fún mi yẹn, àwọn yẹn wọn ẹlòmíì wà tó yẹ pé ó lè gbàdúrà fún yàn tí ò lè ṣe nǹkan kan. Ẹlòmíì wà tó lè rí iná tí ò lè ṣe nǹkan kan. Ẹlòmíì wà tó yẹ pé tó bá rí iná tán, ó tún lè ṣe nǹkan míì.
Ẹ pẹ̀lẹ́ bàbá, ẹ pẹ̀lẹ́ sà.
Yes sir.
Ẹ pẹ̀lẹ́.
Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ mẹ́rẹ́, ọ̀rọ̀ ńlá ni ọ̀rọ̀ yìí, ẹnìkan máa ló mọ̀ bẹ́ẹ̀ wá ṣẹlẹ̀ o. Ẹnìkan ló mọ̀, ẹnìkan ló lè sọ mẹ́wàá ń ṣẹlẹ̀ láyé, mẹ́wàá ń ṣẹlẹ̀ gidi, ẹni ìjà ò bá tó fẹ́ra ẹ lọ́kùnrin.
Ẹni ìjà ò bá ló ń pèrè ẹ̀ lọ́kùnrin. Bí mo bá gbọ́rù nǹkan báyìí nígbà kan tí ìbá ṣe rú pé ẹni tó ṣẹlẹ̀ sí ó sọ báyìí, a máa wò pé how possible? It's quite impossible. Orú ejò ìpéjọ búyàn jẹ́ a physical thing. Ó ṣe wá jẹ́ pé lójú àlá ẹnìkan lálàá, ejò wá bùjẹ, wá jí sójú ayé, wá ń rí pé oró ejò ni. Ayé tó tó fún un. Ẹ̀yin bí ìfara ni bàbá yìí ṣì a sì ní láti gbé bàbá ń wá torí àwọn ìbéèrè míì tún ta wọ́ta sẹ́nu mi tí màá fẹ́ bí bàbá wọn. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ rí i pé ṣé ó possible kí ejò ó búyàn jẹ lójú oorun kó sì ṣe bẹ́ẹ̀ dájú ayé? 09123708675 tàbí +2348142491006. Ọ̀nà wo la fi lè ran alàgbà yìí lọ́wọ́? Mo ní kó o bá mi pé Afálálùpọ̀n pé.
Ẹ bẹ́ẹ̀ ni.
Sáfàlálùpọ̀n.
Ẹ wọ́n ń gbọ́ ètò lọ́wọ́lọ́wọ́ báyìí.
It could be anybody tó bá lè help out lórí ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ mọ̀ yóò lè ti ṣẹlẹ̀ sẹ́lòmíì rí ẹ lọ.
Èé sọ̀rọ̀ èdè.
Bàbá o.
Ayé ò ní mú wa o.
Àmín, àmín, àmín.
Ọ̀gbẹ́ni ọmọjọ dádì mi.
Ayé ń bẹ.
Ayé ń bẹ yẹn wá o. Táyé bá dagbọ́n káyé má ta wá o.
Àmín.
Táyé bá doyin kán má ta wá, tó bá dejò kán má san wa.
Àṣẹ.
Àwọn òsàkọ́sáyà abẹ́bẹ̀ abẹ́ ayé ni. Lẹ́ńbà ní kí ayé ó sì ráyé sí ìran o.
Káì.
Ayé ń bẹ bàbá.
Tó ṣẹlẹ̀ sí.